My word. I am seeing you. Mark my word. I am seeing Yoruba separate, Biafra separate, Arewa separate. Separate. It's coming. It will happen soon. Separate. Separate.
Ah, ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lélẹ̀. Iṣẹ́ yẹn ti gbọ́ bẹ́ẹ̀. Kò ń ṣe bàbá ẹ̀ lọ́mọ àwọn ọkọ̀ sọ̀rọ̀, pàápàá jùlọ gan àwa mọ̀. Ọmọ Yorùbá, nǹkan méjì ni gbogbo wa fún yín lè yìí. Ìròyìn ayọ̀ eléyìí pé láìpẹ́ láì jìnnà, tó bá jẹ́ máa bí ló sọ nǹkan tí pásítọ̀ yìí sọ wá ní irọ́ ló ń pa. Ọmọ Yorùbá, èmi sọ fún yín pé láìpẹ́ láì jìnnà, a máa dé ilẹ̀ lérí, nítorí pé kí ni àwọn bàbá wa ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Ṣùgbọ́n tá a bá ń sọ, ẹ máa rò pé wọ́n là ń pa, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Kódà yàtọ̀ sílẹ̀, ìròyìn ayọ̀ kan máa sọ láìpẹ́ yìí nínú ọ̀sẹ̀ tá a wà yìí. Ó shock yín, ó shock èmi náà. Mi ní sọ tí ìròyìn ayọ̀ yẹn jẹ́. Ọmọ Yorùbá, ẹ ṣe ìdíkà bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé Chief Sunday Igboho is our only representative, Baba Akintoye is our only representative. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀. Now, ìpele kejì òun ni wípé ẹ má dá wọn lóhùn o, mi ò mọ̀ kankan nípa ẹ̀ o, wọ́n fẹ́ fi kó bá mi ní o. Ta ló sọ bẹ́ẹ̀? Allegedly, wọ́n ní bàbá wa Aláàfin Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀ wípé gbogbo awuyewuye tá à ń rí lórí social media nípa kọ́ má ṣe Yorùbá Nation mọ́, kọ́ ṣe Yorùbá Nation, wọ́n ní ọlọ́pàá mọ́ àwọn o, wọ́n ní kò sí nǹkan tó jọ. Gbogbo àná la ti gbọ́ audio yẹn. Màá tún play tó yàwó fún ọ̀bà tí tún gbọ́ ká tó wá bọ́ sójú agbami tí kẹ́yìn ìgbàlẹ̀, torí pé kí ni bàbá wa olóyè Adé ní Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n ti ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá. But kí n tó débẹ̀ yẹn, eégún láti kẹ́yìn ìgbàlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ lórí bàbá wa Aláàfin Ọ̀yọ́. Láìpẹ́ láì ní àìpẹ́ yìí, gbogbo ayé lórí nígbà táwa ọmọ Yorùbá ta kóra wa jọ pẹ̀lú bàbá gbogbo àwọn ọmọ Yorùbá, olóyè Sunday Igboho, ta lọ sí palace bàbá wa Láàfin, ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́. Wọn ò jẹ́ ká rí bá náà. Ìgbà tá a débẹ̀, wọ́n ní a ò lè lo hall, àmọ́ reason. Wọ́n ní ilé láti máa wá pàdé àwọn. Very good, kódà tó wá tiẹ̀ dùn. Ìgbà tá a máa délé, géètì wà ní títì. Àwọn tá a bá lẹ́nu géètì, àwọn ọlọ́pàá, wọ́n jẹ́ kó máa yé wa wípé kò jọ́, ṣé kábíyèsí retí wa ní kìnìkan kìnìkan. At the end of the day, wọ́n jẹ́ káwọn mẹ́ta wọlé, which is bàbá olóyè Sunday Igboho, Prophet Ológunlolúwa àti Ọ̀jájúní. Ọ̀jájúní tí ò bá ṣe pípẹ́ ẹ, gbogbo ẹ̀mí gbogbo ilẹ̀ máa mọ̀ ọ́ dáadáa, tí wọ́n ti wà pẹ̀lú wa nísìnyí, and God will continue to bless him. Now, ọ̀ jẹ́ ká lo kámẹ́rà, ọ̀ jẹ́ ká lo fídíò, ọ̀ jẹ́ ká lo kankan. And káde tó lọ bẹ̀, òun làwọn blogger kọ̀ọ̀kan ti ń pariwo wípé a lọ sọ́dọ̀ Aláàfin, a ṣe kinní kan, a ṣe gbá. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn bọ̀, nítorí pé kò sí any media evidence pé a meet bàbá wa Aláàfin Ọ̀yọ́. Oríṣiríṣi awuye ń lọ lábẹ́lẹ̀. Ó dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń ṣe Yorùbá Nation pé àá nílé bàbá wa olóyè Sunday Igboho gangan nìkan báyìí tí wàá ṣẹlẹ̀, kò dáa tó o. Now, a fi ṣoṣùn, a fi para, àbínú. Bàbá mi olóyè Sunday Igboho gùn bínú. Àwa tá à ń tẹ̀lé wọn, tá wà nínú team wọn, tá jẹ́ team wọn gangan, a ò bínú, torí àwọn wò pé, well, everybody is entitled to his or her opinion. Ṣé wàá mọ ibi tí ọ̀rọ̀ wà gangan nísìnyí? Màá play fídíò kan fún yín tàbí méjì. Audio wọn ni màá play, mi fẹ́ lo fídíò tó yẹ copyright. Now, tí bá ti wá play audio yẹn tán, ohun tẹ́ ìyá àti bàbá mi tẹ́ bá wá rí nínú audio yẹn, mo fẹ́ kẹ́ sọ fún wa, torí pé kí ni Àṣírí kan wà tí mo fẹ́ tú fún wa báyìí. Kábíyèsí Elédùmarè, ọmọ Yorùbá, ẹ jáde gbọ́ audio yẹn. Mo fẹ́ ká ẹjọ́ tó Ọlọ́run, ẹ ká share fídíò ìfàyà. Lẹ́yìn audio yìí, màá wá play audio kan tí kan nú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó fi dá Aláàfin lóhùn, tó fi dá bàbá wa Aláàfin lóhùn. Lẹ́yìn yẹn, màá ṣẹ̀ṣẹ̀ wá tú àṣírí kan tó lágbára tí gbogbo wa tó pé ó possible kí gbogbo wa ọgbà àti ìgbà yìí tẹ̀ ń wò mí tẹ̀ báyìí ti gbọ́ rí. Now, ẹ ká bẹ̀rẹ̀ from that audio.
Ẹ kú dédé àsìkò yìí o.
Má ṣe.
Àwa ń fi àsìkò yìí, àwa tí a jẹ́ ọmọ Ọ̀yọ́ tá a wà nínú ẹgbẹ́ Ìfẹ́lódùn àti Yorùbá Nation Ọ̀yọ́ Township, à ń fi àsìkò yìí sọ fún yín pé àwa ò sí mọ́, à sí mọ́, in the sense that ọ̀rọ̀ sí olóyè lọ sọ ní ọ̀dọ̀ ní ọ̀rọ̀ yẹn ti dá wàhálà sílẹ̀. Àwọn bàbá wa sì ti pè wá, ó sì ti dá wàhálà sílẹ̀ nínú ìlú wa. Àwọn bàbá wa sì ti pè wá pé ó tó gẹ́, káwọn gbọdọ̀ rí wa ń bẹ̀rù. So kò jẹ́ bó ṣe jẹ́ o.
Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹ mọ́jọ ọmọ Àtìbà, àwọn ọmọ fún bàbá yèyé. Gbogbo wa pátá tá à ń ṣe Yorùbá Nation nílùú Ọ̀yọ́, Aláàfin ti ránṣẹ́ pé pátá. Wọ́n ní ká lọ́ọ́ já dúró báyìí títí táwọn olóyè òní wọ́n fẹnu wọn gbọ́dọ̀ padà ní ọ̀dọ̀ Aláàfin padà. Wọ́n ní bẹ́ẹ̀ kọ́, gbogbo wa pátápátá àṣe Yorùbá Nation máa o. Gbogbo wa bá ti ní 100 ní nígbà yìí sí wọ́n pè pátá nílùú Ọ̀yọ́. Àṣẹ kó ọ̀dọ̀ Aláàfin gárí sí.
So bákan náà, bí àtilé àtòkò, èmi tí mo sọ̀rọ̀ yẹ̀kí kàtí mo jẹ́ alága ní gbogbo Ọ̀yọ́. So àtilé àtòkò ọ̀dà tí wọ́n pé tí ń jẹ́ Yorùbá Nation, anybody wa àwọn ẹ̀gbọ́n mọ́ lóye náà títí tí àtúnṣe máa wáyé àtìlẹ́yìn náà bọ̀.
Ní orúkọ tèmi àbúrò Mọ́lá ní ìlú Ọ̀yọ́ ni adé sọ̀rọ̀. Gbogbo wa láti Ọ̀yọ́ Aláàfin àṣe Ìfẹ́lódùn àti Yorùbá Nation mọ́ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ títí.
Ní orúkọ tèmi, Àṣìṣàkírù. Bẹ́ẹ̀ni, bàbá wa Aláàfin, ikú bàbá yìí, aláṣẹ ìgbìmọ̀ òrìṣà, wọ́n pè wá ní àná ká tó dé ilé láti lè fẹ́ pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tá a bá máa pè orí jí ọmọ Ọ̀yọ́ ni wá, ká dẹ́yìn lẹ́yìn Yorùbá Nation gbogbo ó lè sára àfi nìkan ni o. Gbogbo àwọn àgbàlagbà lẹ̀ inú ìlú Ọ̀yọ́ pátá, àná ló tó gẹ́ àmì bàtà tuntun dáre Kí gbogbo wa ká padà lẹ́yìn.
Àjọ kólómẹ́.
A kí gbogbo àwọn tá à ń gbọ́ o. À ń fi ẹ̀hónú hàn àti ìbànújẹ́ ọkàn wa àfihàn gbogbo ẹnikẹ́ni tí bá ń gbọ́ wa nílé lóko àti lẹ́yìn òdi àtẹ̀yìntẹ̀ wa ń lóyìnbó. Àbùkù yẹn ta bá wa, àwa gangan lọ ta bá torí ẹnìkan kò fún wa lówó tàbí ń tẹ̀lé lóye káàkiri. À ń fìyàwó lẹ̀, à ń fọmọ́ lẹ̀, gbogbo wa láti mọ̀ tán. Kọ́dà tí à ń wò yìí, ó ń bí wa nínú gan-an torí pé ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ àárín ara wa nìkan. Àwọn tó wà ní òyìnbó tó jẹ́ ọmọ Yorùbá tóòtọ́ ni o, tí èso ọmọ àlè tó jẹ́ ọmọ Ọ̀yọ́ àti àkókò wọn, wọ́n ti pè wá. Tòun tó jẹ́ ayé bàbá bá ní Aláàfin pè wá láàárọ̀ yìí pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́, ẹni tó fẹ́ lọ chọ́ọ̀chì lọ chọ́ọ̀chì, ẹni ó fẹ́ lọ mọ́sálásí òde lọ, ẹni ó fẹ́ lọ pàdé òde lọ, pé àtàbájọ́ máa lè lásìkò tẹ̀síwájú. Tó àwa ń retí àtúnṣe, tá a bá ti wá rí àtúnṣe, àwọn ọ̀dọ́ olóyè máa o.
Èmi ni Rahimi Lukman Ọlọ́run òṣèré láti Ọ̀yọ́. Ọlọ́run ọba láàánú yóò gbàdúrà wa. Àwa ò ṣe Yorùbá Nation mọ́ o, ṣùgbọ́n òwe ni èmi fẹ́ pa. Tá a bá ní bá rò kó ṣe ń pèsè lára àgbòrò pa èṣù ní kù kan. Etí olóyè Ìgbòho tí wọ́n ṣe yan ó kù díẹ̀ káàtó fún àwa lọ́yọ̀ọ́, embarrassment wa gidi gan. Àwa ò ṣe mọ́, tàbùkù wa.
Ẹ káre, ẹ̀yin ọmọ Ọ̀yọ́. Now, lálákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fi ń dá gbogbo àgbáyé lójú wípé àwọn tó ṣe voice note wọn kì í ṣara wa. Yorùbá Nation, wọn ń ṣara wa. Now, ẹ wò wọn, wọ́n ní Aláàfin ní àwọn gbọ́dọ̀ bá wa ṣe Yorùbá Nation mọ́, nítorí pé bàbá mi olóyè Sunday Igboho, wọ́n kí oríkì wọn ní ààfin bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Tá bá wò lọ wò bọ̀, bàbá wa Aláàfin, ẹ fọwọ́ wọ́nù.
Ìbínú tí bàbá wa Aláàfin bí, bàbá wa Onírìṣà ló yẹ kó máa bínú. Bàbá wa Onírìṣà, wọ́n ní gbogbo ẹ̀tọ́ láti bínú. Number one, ọ̀rọ̀ ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ó wà nílẹ̀. Yes, tó àwọn boys yẹn wọ́n lọ, wọ́n dẹ̀ lérí, wọ́n léka. Kábíyèsí ló rá bàbá tó ń bẹ̀ wọ́n, bàbá Ọọ̀ni of Ifẹ̀ ló ń bẹ̀ wọ́n pé ẹ jẹ́ kó wá lọ́la, ẹ jẹ́ kó wá, ẹ fi sílẹ̀, ọmọ wa ní ogun ní. Bí ẹ̀yin ṣe wà bí ṣe lose èèyàn, bẹ́ẹ̀ làwọn náà lose èèyàn lọ́hùn-ún. Kábọ̀ sí ń bọ̀ sí, kò ṣe pé olóyè Sunday Igboho dìídì lọ bẹ̀rẹ̀ sí ní bá ẹnìkan jà. Ogun ló ṣẹlẹ̀. Tógun bá dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọmọ ò mọ̀ ìyá, ìyá ò mọ ọmọ mọ́, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀ nígbà tógun bá ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbà pé ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kó lọ sódò lọ mumi, kó lọ fọwọ́ rọgí ìgbàgbé, ká má tún gbọmọ́ ilẹ̀ Yorùbá. Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, wọ́n ṣe gbogbo àtúnṣe yẹn. Bàbá wa olóyè Sunday Igboho, wọ́n náwọn tún bú Ọọ̀ni pé normal normal gan kò tiẹ̀ jẹ́ pé bàbá wọn ní kó gba àlejò wọn. Wọ́n dẹ̀ bẹ̀ wọ́n, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ẹni tí ò ní kankan nínú, bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, kódà bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, wọ́n nawọ́ sí mi, wọ́n ní ìwọ gbogbo ilẹ̀ máa ń bù mí. Wọ́n parọ́, ṣé màá ní mi bú Ọọ̀ni rí ni? Ara ló ń ta mí, mi bú wọn. Mo sọ̀rọ̀ ránṣẹ́, ọ̀rọ̀ ìtara. Now, wọ́n tún lọ sáàfin wọn, mo tún tẹ̀lé wọn débẹ̀. Bàbá wa Ọọ̀ni tún ṣàdúrà fún wa, wọ́n ṣe gbogbo ẹ̀. Kò dẹ̀ ń ṣe alákọ̀ọ́kọ́ tí bàbá wa Ọọ̀ni máa gbàlejò wa lélẹ́yìí, kò dẹ̀ ń ṣe alákọ̀ọ́kọ́ táwa náà máa lọ sí palace Aláàfin nìyí. Ní 2021 tí o ti sí media kankan nílẹ̀ Yorùbá fún Yorùbá Nation, èmi nìkan ni media tí mo wà gbà yẹn. Lẹ́yìn tá a lọ bọ gbogbo òkè Ìbàdàn, gbogbo òòṣà tó wà lókè Ìbàdàn, nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ movement wọn, wọ́n ní ká lọ bọ gbogbo òòṣà tó wà ní Ọ̀yọ́ State. A lè lọ bọ àwọn òòṣà yẹn, àfún ọkọ̀ tí wọ́n fẹ́. A bẹ̀ pé ìrìn àjò yìí, ṣé ká tẹ̀ sí, ṣé ká jà fún òmìnira ilẹ̀ Yorùbá? Òòṣà ní bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe, ṣùgbọ́n ta kókó. Wọ́n dẹ̀ dífá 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 dé náà dé ọ̀nà àbáyọ yọ. Tẹ́ bá fẹ́ kó dí kókó jù, báyìí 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 ni kẹ́ ṣe, báyìí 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 ni kẹ́ má ṣe. Mi ní sọ tí wọ́n sọ síta fún wa. Torí ọ̀rọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ tí ò jẹ́ kó rí ìta ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ló ń kó mo, ọ̀rọ̀ ló mú mo kó mo rò wá. Lẹ́yìn yẹn, a gbéra, èmi àtàwọn ìyá Simisade Kúkú, Ìyè Kúkú àti gbogbo àwọn obìnrin òdo àgbáyé tó ń tẹ̀lé wọn, more than 400 people. Èmi nìkan ni mo dúró as the only media nígbà yẹn. Èmi nìkan ni mo tún dúró as the only security fún wọn. Èmi àti boy nìkan ni mo mú dání. Ìyá Kúkú wà láyé, wọ́n lè testify sí nǹkan tí mo sọ yìí. A lọ sí gbogbo palace. Ìgbà tá a máa dé ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀, tọwọ́ tẹsẹ̀ wọ́n fi gbà wá. Kódà wọ́n tún fi ìyá Ìyè Kúkú, wọ́n tún fún wọn support pé ó yá, ẹ gbomi, ẹ gba obì, ẹ gba orógbó, ẹ gba owó, ẹ gba oríṣiríṣi. Nígbà yẹn gan, àròkò làwa tún fi ránṣẹ́ sí wọn, àròkò ogun, pé a fẹ́ jẹ́ kán ṣígun fún àwọn ọmọ Yorùbá. Bí àwọn Fúlàní ṣe ń pa wá ẹ̀kọ́ nílé, ká lè lé wọn wọgbó. Ó dìgbà kejì tí bàbá wa Ọọ̀nìrìṣà tó máa prove maturity fèmí ní sọ ẹlòmíì. Ohun tó ṣe fọlọ́yè Sunday Igboho yìí, ó yà mí lẹ́nu gan. Mi ò mọ̀ pé bàbá wa Ọọ̀nìrìṣà lè embrace Chief Sunday Igboho bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ gbà tá lọ sí ọ̀dọ̀ bàbá wa ikú bàbá yèyé Ọba Adéyẹmí, ìgbà tá lọ, wọn ò jẹ́ ká rí bàbá. Bàbá dẹ̀ wà ní agídí la fi wọnú compound wọn, làwa yarí pé tí wọn bá jẹ́ ká àlè kúrò níbà yìí, kí wọ́n tó wá sọ̀rọ̀ ránṣẹ́ sí wa, àfojú rí wọn báyìí. Eléyìí tá a tún lọ yìí nísìn, bàbá wa Aláàfin náà ẹ̀ tún wọ ìṣe fún wa, àfi torí ẹ̀ bínú.
Àwọn hungry blogger kan, wọ́n wá lọ kọ sí title pé Olóyè Sunday Igboho send strong warning to Ọọ̀ni of Ife and Ọba Olúwo, tí ò dẹ̀ sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Mi ò rò pé oríkì ló yẹ kí bàbá wa Olóyè Sunday Igboho kì tí bàbá wa Aláàfin fi máa wá fi ṣe ìbínú. Ohun tó yẹ kí bàbá wa Aláàfin kó ṣe fún Olóyè Sunday Igboho, òun ló ṣe fún wọn ní Òtúfẹ̀, òun ló ṣe fún wọn nílé Ifẹ̀. Wọ́n ṣe wọ́n bí ọmọ, wọ́n ṣe wọ́n pẹ̀lẹ́. Níbi tínú Ọọ̀ni Ìrìṣà dùn sí wa dé, bàbá wa Ọọ̀ni Ìrìṣà, wọ́n tún jẹ́ ká mọ̀ wípé àwa tá à ń tẹ̀lé Olóyè Sunday Igboho, àwa làwọn fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa, pé kò sí káwọn máa wo fídíò wa, Olóyè Sunday Igboho nìkan ni gbogbo àwọn èèyàn máa ń kí. Fúndìí èyí táwọn ò ní rí bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ wa lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n gbọ́ Olóyè Sunday Igboho dúpẹ́ lọ́wọ́ wa, wọ́n náà wà là ń jẹ́ Olóyè Sunday Igboho, pé kò kì í ṣàwọn fún ara wọn, which is true. Ẹ mọ̀, tẹ́ bá wò bá Olóyè Sunday Igboho náà, wọ́n jẹ́ nìkan tó yẹ pé wọ́n like òṣùṣù ọ̀wọ̀, wọ́n like pé ká cooperate. Ọlọ́run á ṣe gbogbo ẹ̀rọ. Bàbá wa Aláàfin, inú mi dùn pé ẹ ti ṣe àtúnṣe, ẹ ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ẹ mọ̀ kankan nípa ẹ̀. Èmi máa gbà yín gbọ́, torí ojú tèmi, torí rí tèmi rí yín, mi ì rí yín ní ìrí ẹni tó lè fọwọ́ ta wá nù. Wọ́n ní ẹ̀sọ̀ kan ẹni allegedly, wọ́n lè sọ pé ẹ mọ̀ ọkàn nípa gbogbo nǹkan táwọn ń pè é kọ lórí media, báwọn media yìí ní báwọn media ló dá wàhálà lẹ̀, that you don't know anything about it. Èmi dẹ́fẹ̀ẹ́ believe pé bó ṣe rí nìyẹn, torí mo mọ̀ pé ọ̀rọ̀ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, kò ń ṣe oríkì tí Olóyè Sunday tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kì. Níjọ́ tó wá kí yín náà, wọ́n kì í lójú yín lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá wa Ọba Lámídì, àwọn fúnra wọn máa ń kì í pé, "Ah, Ìgbòho ọmọ mi, ọmọ ládéládé ládé, ó káre." Aláàfin ò la, àwọn táwọn jẹ́ Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, ó káre láyé, ọmọ mi Ìgbòho ṣá, wàá ṣe mo wà pẹ̀lú ẹ báyìí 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 nìkan tó sọ ò jára ẹ̀ sí báyìí sí iná gẹ́gẹ́ bí bàbá sọmọ. Ọwọ́ yẹn là ń retí látọ̀dọ̀ yín, bàbá wa Ọ̀wọ́adé. Bí bàbá bá ṣe ọmọ, ọmọ ló máa bẹ̀bẹ̀. Bọ́mọ bá ṣe bàbá, ọmọ náà ló máa bẹ̀bẹ̀ nílẹ̀ Yorùbá tí wàá ń bí. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ̀rí bàbá mi lóye Sunday Igboho, wọ́n ti jáde, wọ́n ti bẹ̀bẹ̀, wọ́n ti ṣe àtúnṣe tó yẹ kó ṣe. Inú tiwa náà máa wá dùn tá a bá gbọ́ látọ̀dọ̀ yín wípé tọ̀ ó ti ẹ mọ̀ kẹ́ sọ̀rọ̀ síta. Èmi fẹ́ believe pé gbogbo tẹ̀sán yẹn òótọ́ ni, pé ẹ̀ mọ̀ ọkọ nípa ẹ̀, torí mi ì rí ìdí tí ẹ fi gbọ́dọ̀ bínú pé Olóyè Sunday Igboho ń kí oríkì baba ńlá baba wọn. Olóyè Sunday Igboho jẹ́ nìkan tó yẹ pé ibikíbi tó bá ń lọ, wọ́n máa ń sọ̀rọ̀ àwọn baba ńlá baba wọn níbẹ̀. Kò síbi tó Olóyè Sunday Igboho máa lọ tí wọ́n ti ní kí àwọn baba wọn, because he is always proud of his father. Gbogbo ayé ló dẹ̀ mọ̀ wípé jagunjagun ńlá ni ìran jagunjagun ńlá ni ìran Aládìkún. Gbogbo ayé ló mọ̀ wípé jagunjagun Aláàfin òun ni ìran Aládìkún, jagunjagun tó gbó, tó gbówọ́, tó gbónu, tó gbónú, tó gbó gbogbo ẹ̀, jagunjagun tó lágbára. Mo fẹ́ lè sọ pé jagunjagun tó lágbára jù nílẹ̀ Yorùbá lásìkò wọn fún Aláàfin wọn. Tá bá tún wá gbé ẹsẹ̀ ìgbẹ́ kan lẹ́yìn mẹ́ta yìí náà, gbogbo wa la mọ̀ contribution Olóyè Sunday Igboho láti lè jẹ́ kí orí àpèrè Aláàfin yẹn kó jẹ́ àpèrè tó lágbára. Ṣùgbọ́n ohun táwa ń gbọ́ táwọn ọmọ Ọ̀yọ́ ń sọ, ó jẹ́ ohun tó bà wá nú jẹ́. Irú olórí burúkú ọmọ tó kura ẹ̀ ní Funny Thinker, irú ẹ̀ kó máa fún bàbá tiwa ní ultimatum táwọn bàbá tó bí lọ́mọ ò lè fún wa, tó kéré. Irú ẹ̀kọ́ náà ń sọ. Ó mà ṣe o, tí àlá bá gbé ní sọ́lẹ̀ kékeré inú àwọn àtúmọ̀ àgbórí ẹni. Funny Thinker, Ìwọ àbáláàrú ẹ.
Are you in Oshogbo and looking for Jenny Oriflame products? Or maybe you are ready to start earning with Oriflame but don't know where to begin. Worry no more, because Annie B Beauty Empire has got you covered. Annie B is your one-stop shop for everything Oriflame. From skincare to fragrance to wellness, she has it all in stock, ready for both retail and bulk buyers. But that's not all. Annie B is more than just a vendor. She's a certified Oriflame director. She's passionate about helping others succeed too. If you ever dreamed of making money through Oriflame, she offers a comprehensive training system, step-by-step guidance, products knowledge, marketing strategy, and everything you need to grow your Oriflame business. Whether you are a user, a bulk buyer, or ready to become a partner, Annie Beauty is your plug. Visit them today at Kade Shopping Complex, Estate, Oshogbo, or send a message to get started on your journey with Oriflame.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dira, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣoògùn tajà, ẹ̀yin tẹ́ bá fẹ́ gbáwé ìgbélú, ẹ fẹ́ rúbọ àwọn àgbà, ògùn tajà, ògùn ajé, ẹ fẹ́ ṣẹ́gi ọlà, anything, anything, ẹ fẹ́ dira, ẹ fẹ́ di ọmọkùnrin, nọ́mbà bàbá Máyégún ni wọ́n ti pè yẹn, ẹ pè wọ́n. Now back to our issue, kó má di pé bóyá màá tún gbàgbé, ẹ ká tún sáré dọ̀dọ̀ bàbá wa Láàólá Bitter Tea.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin bàbá wa. Láàólá Bitter Tea, nọ́mbà wọn lẹ ti rí yẹn. Ìwọ tí ọmọkùnrin ò bá jù báyìí lọ, ẹ pè Láàólá Bitter Tea. Ìwọ tó bá ní kidney problem, liver problem, arthritis, prostate cancer, ulcer, anything, ẹ pè wọ́n. Àwọn Ọlọ́run fi wọ́n. Now back to our matter. Ẹ jẹ́ sáré play kọ̀kọ́ fún wa tó gbọ́ àyè gbọ́.